Aláròye máa wí o.
Bí àsìkò bá tó, Ààrẹ Tinubu máa yọjú sí Trump lamẹ́ríkà – Ọmọọṣẹ́ Tinubu. Ọ̀kan lára àwọn tó ń bá Ààrẹ Tinubu ṣiṣẹ́, Mohammed Idris, tí í ṣe mínísítà ètò ìròyìn lórílẹ̀‐èdè yìí, ti ní olórí orílẹ̀‐èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, máa yọjú sí Ààrẹ Donald Trump lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn bí àsìkò bá tó láti ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún wáyé nítorí tí àwọn kan ń fẹ̀sùn kan Ààrẹ Tinubu pé kò tó bẹ́ẹ̀ láti dé orílẹ̀‐èdè Amẹ́ríkà nítorí pé ó lẹ́bọ lẹ́rù, àti pé bó bá dé orílẹ̀‐èdè náà, ó ṣeé ṣe kójú rẹ̀ rí ohun tí kò lérò, nítorí pé Ààrẹ Donald Trump kì í ṣẹran rírọ̀ rárá, tó sì jọ wípé kò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí olórí ilé wa náà. Àìpẹ́ yìí ní ìjọba Amẹ́ríkà bẹnu àtẹ́ lu ìṣàkóso ìjọba Tinubu pé ó ń fààyè gba àwọn agbésùnmọ̀mí láti máa pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀‐èdè yìí bó ṣe wù wọ́n. Kódà, ó tún ṣèlérí pé bí ìjọba kò bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà, àwọn sójà orílẹ̀‐èdè Amẹ́ríkà máa wá kógun ja àwọn afẹ̀míṣòfò ọ̀hún lórílẹ̀‐èdè yìí pẹ̀lú ọwọ́ líle. Lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, ìyẹn lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 21 oṣù kọkànlá ọdún yìí ni Mohammed sọ wípé kò síjà kankan láàrin orílẹ̀‐èdè Nàìjíríà àti ilẹ̀ Amẹ́ríkà. Ó ní àjọṣepọ̀ gidi ló wà láàrin àwọn aláṣẹ orílẹ̀‐èdè méjèèjì tí wọ́n sì jọ ń bá ara wọn dòwò pọ̀ dáadáa. Lásìkò tó ń fèsì sí ìbéèrè àwọn oníròyìn kan ní mínísítà yìí ti ní kì í ṣe wípé Ààrẹ Tinubu ń sá láti lọ́ọ́ rí Donald Trump, àwọn iṣẹ́ tó wà níwájú rẹ̀ ló kọ́kọ́ fẹ́ẹ́ yanjú tán pátápátá kó tóó gbéra láti lọ́ọ́ rí i. Kì í ṣe wípé Ààrẹ Tinubu ń bẹ̀rù láti dé orílẹ̀‐èdè Amẹ́ríkà lásìkò yìí, ó kúkú ti lọ tẹ́lẹ̀. Èmi pàápàá wà lára àwọn ikọ̀ ọmọọṣẹ́ rẹ̀ tó tẹ̀lé e lásìkò náà tó sì lọ sọ́hùn-ún. Kò tí ì tó àsìkò láti lọ sí orílẹ̀‐èdè Amẹ́ríkà ni Ààrẹ Tinubu kò ṣe tí ì lọ o, gbogbo rẹ̀ ló ní ètò, bẹ́ẹ̀ ní Idris wí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.